Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà àsọtẹ́lẹ̀ fún oṣù kẹjọ.
Prophetic prayer for the eighth month.
A yin Ọlọ́run wa lógo.
Thanks be to our God.
Ọlọ́run tó fún wa ní oore ọ̀fẹ́ láti rí oṣù kẹjọ yìí láyọ̀ àti àlàáfíà.
He who has given us the grace to see the eighth month in peace and joy.
A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ Ọlọ́run wa.
Thanks be to our God
Ọlọ́run tó pa èmi àti rẹ mọ́.
who has kept you and I.
Ọlọ́run tí ò jẹ́ kí oṣù keje ó gbé wa mì.
He who has not allowed the seventh month to swallow us.
Ògo ni fún orúkọ rẹ̀.
Glory be to his name.
Kí a tó tẹ̀síwájú nínú àdúrà àsọtẹ́lẹ̀ wa,
Before we proceed further in our prophetic prayer, let's praise the kings of kings.
ẹ jẹ́ ká lọ yin ọba àwọn ọba. Ká dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀.
Let's return all glory to his name.
Ọlọ́run tó pa mí mọ́ láti January, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run wa.
Ọlọ́run
tó pa wá mọ́ láti January, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run wa. Ọlọ́run tó pa mí mọ́ láti January, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni o?
Ta ni wọ́n tún gbéga o bí kò ṣe bàbá lókè?
Ta ni?
Ta ni wọ́n tún fi gbogbo
ọpẹ́ mi fún? Ọlọ́run wa.
Ọlọ́run
tó pa mí mọ́ láti January, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run wa. Ọlọ́run tó pa mí mọ́ láti January, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni o?
Ta
ni wọ́n tún gbéga o
bí kò ṣe bàbá lókè?
Ta ni o?
Ta ni wọ́n tún fi gbogbo
ọpẹ́ mi fún? Ọlọ́run wa.
Ọlọ́run tó pa wọ́n mọ́ láti January, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù keje kọjá lọ òbí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ.
Olúwa mo
yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù keje kọjá lọ òbí afẹ́fẹ́. Bí afẹ́fẹ́.
Kò gbé mi
láyọ̀ lọ bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Bàbá mi mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù keje kọjá lọ o bí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ.
Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́
Fún ìfẹ́ rẹ lórí wa.
Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ.
Torí pé kọjá lọ Bí afẹ́fẹ́.
Oṣù keje o bí afẹ́fẹ́.
Kò gbé mi láyà lọ bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa.
Olúwa mo yìn ọ́ o
Láti January wá o, mo wá yin Olúwa o. Láti January wá o, mo wá yin Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yin Olúwa o.
Àti January
January wá o, mo wá yin Olúwa. Mo yin Olúwa.
January
Wá o, mo wá yin Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yin Olúwa o. Láti January wá o, tó fi wọ February o. Láti March nǹkan o, tó fi wọ April o. April, May, June, July, àtúwọ̀ August o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, Túndé yin Olúwa, ẹ gbé sókè.
January wá o, mo wá yin Olúwa o.
Mo yin Olúwa lógo.
January wá o,
Mo wá yin Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yin Olúwa mo yìn ọ́ lógo.
Olúwa o. Bàbá mo yìn ọ́ lógo bàbá.
Olúwa mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo bàbá.
Fún January a yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo bàbá.
Fún February a yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo bàbá.
Oṣù March ńkọ́ a yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo bàbá.
Fún April a yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo bàbá.
Fún May a yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo bàbá.
Fún June a yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo bàbá.
Fún July a yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo bàbá.
Àwọn August a yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo bàbá.
Lórí ọmọ a yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo bàbá.
Lórí ọkọ aya wa a yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo bàbá.
Lórí iṣẹ́ wa a yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo bàbá.
Lórí Nàìjíríà a yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo bàbá.
Lórí àgbáyé a yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo bàbá.
Bàbá mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Olórí ayé, èmi ni tí ń jẹ́ èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Gíga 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 ga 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 ga. Olúwa mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo bàbá.
Lórí ayé mi mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo bàbá.
Olúwa mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo bàbá.
Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our thanks be acceptable.
Lóṣù tí a wà yìí, à ń gbàdúrà látinú ìwé wòlíì Àìsáyà.
This month we are praying from the book of Prophet Isaiah,
Àìsáyà 49
Isaiah 49,
láti ẹsẹ̀ 14, verse 14.
starting from verse 14.
Èyí tí ó kà báyìí pé, ṣùgbọ́n Síónì wípé,
That read thus. But Zion said,
Olúwa ti kọ̀ mí sílẹ̀,
The Lord has forsaken me,
Olúwa sì ti gbàgbé mi.
and my Lord has forgotten me.
Obìnrin a lè gbàgbé ọmọ ọmú rẹ̀ bí,
Can a woman forget her sucking child,
tí kì yóò fi ṣe ìyọ́nú sí ọmọ inú rẹ̀?
that he shall not have the companion upon action of her womb?
Lóòótọ́ wọ́n lè gbàgbé.
Surely they may forget.
Ó ní lóòótọ́ wọ́n lè gbàgbé, ṣùgbọ́n èmi kì yóò gbàgbé rẹ.
Say, surely they may forget, but I will not forget thee.
Mo sọ ọ́ sínú ayé rẹ lóṣù kẹjọ yìí, Olúwa ò ní gbàgbé rẹ.
I say into your life, in this 8 months, the Lord will not forget you.
Ṣàmì dáadáa, mo ní Olúwa kì yóò gbàgbé rẹ.
The Lord will not forget you.
Ẹsẹ̀ tàti máa dánu dúró, verse 16.
The verse 16 where we're considering say, Behold,
Ó ní kíyèsí, èmi ti kọ ọ́ sí àtẹ́lẹwọ́ mi.
I have given it upon the palms of my hands.
Àwọn odi rẹ̀ ń bẹ níwájú mi ní ìgbà gbogbo.
Their words are before me continually.
Ó ní ṣùgbọ́n Síónì wípé, Olúwa ti kọ̀ mí sílẹ̀, Olúwa sì ti gbàgbé mi.
But Zion said, The Lord hath forsaken me, and the Lord hath forgotten me.
Àkọlé àdúrà wa fún oṣù kẹjọ yìí,
The title of our prayer for this 8 months is what I call Lord,
òun ni mo pè ní Olúwa ṣí ìwé ìrántí kàn mí.
open my book of remembrance.
Olúwa ṣí ìwé ìrántí kàn mí.
Lord, open my book of remembrance.
Ṣé ìgbé ayé Síónì nìwọ náà wà lọ́wọ́lọ́wọ́?
Are you currently living the life of Zion currently?
Ó dàbẹ́ ní pé òjò àánú tó ti ń rọ̀ láti January kò tí ì rọ̀ sórí tiẹ̀.
It seems the rain of mercy has not come to you.
Ohun tó ti ń béèrè lọ́wọ́ rẹ̀ láti January kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́.
What you have been seeking God's face has not come to you.
Àwọn ilẹ̀kùn ìyanu tó ti ń kàn síbẹ̀ kò tí ì ṣí.
Those doors you've been believing God for have not been opened.
O ti gbààwẹ̀, o ti gbàdúrà,
You have fasted. You have
Prayed.
O ti lọ orí òkè.
You have climbed the mountain.
O ti ṣe fífúnni.
You have been giving.
Oríṣiríṣi àdúrà ló ti gbà.
You've done all sorts of prayer.
Ṣùgbọ́n ó dàbẹ́ ní pé Olúwa ti kọ̀ ọ́ sílẹ̀.
But it seems that Lord has forsaken you.
Ó dàbẹ́ ní pé Olúwa ti gbàgbé rẹ̀.
It seems that the Lord has forgotten you.
Bọ́ arán mi sí ọ lóṣù yìí.
I will send to you this 8 months.
Olúwa ní ṣé obìnrin a lè gbàgbé ọmọ ọmú rẹ̀ bí?
The Lord said, can a woman forget her sucking child
Tí kì yóò ṣe ìyọ́nú sí ọmọ inú rẹ̀?
that he will not show companion upon him?
Olúwa ní wọ́n lè gbàgbé o.
The Lord said they might forget.
Ó ní ṣùgbọ́n ìwọ tó ń gbọ́ ohùn mi, Ọlọ́run ò gbàgbé rẹ̀.
But you that you are hearing my voice, said he has not forgotten you.
Ọlọ́run ò gbàgbé rẹ̀.
The Lord has not forgotten you.
Tó bá kanlẹ̀kùn ire lóṣù tó kọjá, tí ò bá ṣí, tún ilẹ̀kùn yẹn kàn lóṣù yìí.
Once you open knock the door of goodness in the past month, if he refused to open, he knocked that door this month.
Oṣù tá a tiẹ̀ wà yìí, oṣù ìkórè ni.
This 8 month we are is a month of harvest.
Oṣù tí Ọlọ́run yóò ṣí ìwé ìrántí fún ọ ni.
The month where God will open the book of remembrance.
Má bọkàn jẹ́ o.
Please don't be sober.
Má rò pé ó ti tán.
Don't lose hope.
O ìyanu sì kù nínú ọdún yìí.
There are a lot of miracles in this year.
Mo fẹ́ ká jọ lọ gbàdúrà.
I want us to pray together.
Kí ló ń dùn ọ́ nínú?
What is that that's giving you sober?
Kí ló tó tí ò múnú rẹ dùn yẹn gan?
What is that that is not giving you joy?
Jẹ́ ká jọ lọ sọ fún Ọlọ́run.
Let's talk to God.
Kí dẹ̀ lóhun tó ń dùn ọ́ nínú?
What is that that's not giving you joy?
Jẹ́ ká jọ lọ sọ fún Ọlọ́run pé káyé má bàá jẹ́.
Let's talk to God and not for it not to be destroyed.
Níbi tí Olúwa ṣiṣẹ́ dé nínú ayé rẹ lóṣù yìí, á tẹ̀síwájú iṣẹ́ rere rẹ̀.
When the Lord has taken your life this 8 months, it shall proceed further.
O ṣàmì, mo ní á tẹ̀síwájú iṣẹ́ rere rẹ̀.
The Lord shall produce good works in your life.
Ní ọjọ́ tí Olúwa rántí Joseph ní ilẹ̀ àjèjì,
The day the Lord remembered Joseph in a strange land, it was that day he became a governor.
ọjọ́ náà ló di gómìnà. Lọ́jọ́ tí Olúwa rántí Rákélì, ọjọ́ náà ló ṣí nínú.
The day the Lord remembered Rachel, it was that day he opened her womb.
Nígbà tí Rákélì wà nínú yàrá ìgbàgbé, inú rẹ̀ ṣe.
When Rachel was in the room of forgotten, his room was barren.
Ó tiẹ̀ lọ bá ọkọ rẹ̀.
He went to meet his husband.
Ó ní fún mi lọ́mọ.
Said, give me child.
Tó o bá fún mi lọ́mọ, màá kú.
If you not give me a child, I will die.
Olúwa ọkọ rẹ̀ sọ fún pé èmi kọ́ ni mò ń ṣe ọmọ.
The husband said, I was not the maker of children.
Ṣùgbọ́n Bíbélì tẹ̀síwájú.
But the scripture says,
Ó ní Olúwa sì rántí Rákélì.
the Lord remember Rachel and opened her womb, and she will give birth.
Ó sì ṣí ní inú. Ó sì bí ọmọ. Ọlọ́run tó rántí Rákélì, tó fún ní ọmọ ológo, ó máa rántí ìwọ náà.
The Lord who remember Rachel, who will give me a glorious child, remember you too.
Lọ́jọ́ tí Ọlọ́run rántí Ẹ́sítérì ẹrú lásán làsàn, ọjọ́ náà ló di ayaba.
The day the Lord remember Esther, a slave, it was that day became a queen.
Ọjọ́ tí Olúwa rántí Jábèsì, ló mú àkọlé ìbànújẹ́ kúrò nínú ayé rẹ̀.
The day the Lord remember Jabez, that he take away every negative upon his life.
Jẹ́ ká jọ lọ pé Ọlọ́run.
Let's call God.
Olúwa ṣí ìwé ìrántí kan èmi náà.
God, open my book of remembrance.
Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father, I thank you for your mercy upon me and my family.
Mo dúpẹ́ fún àánú rẹ lórí èmi àti ẹbí mi tó mú wa la oṣù keje já láyọ̀.
For make us to scale through the seventh Prayers.
Ó yá gbàdúrà bá orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus. My Father,
Bàbá mi o.
Mo dúpẹ́ fún àánú rẹ
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún àánú
Lord, I thank you
tó mú mi
rẹ tó mú èmi
for your mercy who
kọjá
àti ẹbí mi
have made me and my family
Olúwo ṣé o
la oṣù keje já láyọ̀.
to scale through every
fún àánú rẹ
O tún mú wa rí oṣù kẹjọ
Lord, make us
tó mú mi
láyọ̀.
to see 7 months in
rí oṣù
Olúwa gba
peace.
kọjá.
ọpẹ́ mi.
Lord, accept our thanks.
Olúwo ṣé gbọ́pẹ́
Olúwa gba ìyìn mi.
Lord, accept my praise.
Olúwa gba ọpẹ́ mi.
Accept my thanks.
Olúwa gba ìyìn mi.
Accept my praise.
Olúwa gba ọpẹ́ mi.
Accept my thanks.
Olúwa gba ìyìn mi.
Accept my praise.
Olúwa gba ọpẹ́ mi.
Accept my thanks.
Olúwa gba ìyìn mi.
Accept my praise.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer, Jesus our Lord.
Àwọn Yorùbá wípé ẹni tó bá mọnú rò, á mọpẹ́ dá.
He said, he who can think will know how to appreciate.
Ọ̀pọ̀lọpọ̀ ìjì ló jà ní oṣù keje.
There are a lot of storms in this seventh month.
Ọlọ́run ò jẹ́ kí ó jà délé rẹ̀.
But God has never allowed to come to you.
Wòye àwọn tí wọ́n sọ ẹ̀mí wọn nù nínú fire accident táǹkà yẹn.
Count the people who lost their life in the first accident in Tanka.
Onígbàgbọ́ wà láàrin wọn.
There are believers there.
Kì í ṣe pé wọn màdúrà gbà.
It's not that they cannot pray.
Àfiyọ̀wọ́ àánú nìwọ náà rí gbà.
See, you have received mercy.
Wà á porúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus 3 times.
Wà ní bàbá mi o.
Say, my Father, I thank you
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ pé àánú rẹ ò ká kúrò lórí èmi àti ẹbí mi nínú oṣù keje tí mo là kọjá.
that your mercy remain upon me, upon me and my family. In this every month I schedule.
Ó yá gbàdúrà.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi o.
In the name of Jesus. In the name of Jesus. My Father, Lord, I thank you that your sure mercy was upon me and my family.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé o jẹ́ kí àánú rẹ ó ká kúrò lórí èmi àti ẹbí mi. Olúwa gbọ́ ọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa gba ìyìn mi.
Lord, accept my praise.
Olúwa gbọ́ ọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa gba ìyìn mi.
Lord, accept my praise.
Olúwa gbọ́ ọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa gba ìyìn mi.
Lord, accept my praise.
Olúwa gbọ́ ọpẹ́ mi.
Accept my thanks.
Olúwa gba ìyìn mi.
Accept my praise.
Olúwa gbọ́ ọpẹ́ mi.
Accept my thanks.
Olúwa gba ìyìn mi.
Accept my praise.
Olúwa gbọ́ ọpẹ́ mi.
Accept my thanks.
Olúwa gba ìyìn mi.
Accept my praise.
Olúwa ó ṣé.
Lord, I thank you.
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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Ọ̀rọ̀ Olúwa sọ Ó ní ojú ẹlẹ́ṣẹ̀ kan kì yóò rí ògo Ọlọ́run.
The The word of the Lord says, said, no sinner shall see the glory of God.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once, my Father.
Wà ní bàbá mi o. Àwọn ẹ̀ṣẹ̀ tí mo kó wọnú oṣù kẹjọ yìí,
Every sin I've hold on in this 8 months, I will not make my book of members to be open.
tí ò ní jẹ́ kí ìwé ìrántí ó ṣí kan èmi náà. Olúwa fi àánú rẹ̀ parẹ́.
Lord, your mercy cleanse it.
Ó yá, gbàdúrà.
Yes.
Orúkọ Jésù.
Of Jesus.
Bàbá Àwọn ẹ̀ṣẹ̀ tí mo kó wọnú oṣù
My Father. Every sin I am holding upon
tí ò ní jẹ́ kí ìwé ìrántí ó ṣí kan mi.
I will not make my book of members be open up to me.
Olúwa,
Lord, have mercy.
dáríjì. Dáríjì.
Have mercy.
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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear prayer. Jesus our Lord.
Ní ọjọ́ tí Olúwa fọ orúkọ Joseph jáde kúrò nínú ìwé ìgbàgbé,
The day the Lord subtract name David name from the book of redemption.
ọjọ́ náà ni agbọ́ tí ọba rántí rẹ̀.
It was that day the chief bucket remembered him.
Wọ́n mú jáde nínú túbú.
He was brought out from the prison.
Lọ́jọ́ náà ló di gómìnà.
It was that day he became a governor.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus once.
Wọ́n ní bàbá mi o, nínú oṣù kẹjọ yìí, ẹ fọ orúkọ mi yọ kúrò nínú ìwé ìgbàgbé.
Say, my Father, in this 8th month, subtract my name from the book of forgotten.
Remove my name.
Ẹ fa orúkọ mi yọ.
Ẹ pè Jésù nígbà mẹ́ta.
Call Jesus three times.
Bàbá mi o, nínú oṣù kẹjọ yìí, ẹ fa orúkọ mi yọ kúrò nínú ìwé ìgbàgbé.
My Father, in this 8th month, remove my name from the book of forgotten.
Ó yá, gbàdúrà.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, nínú oṣù kẹjọ yìí, ẹ fa orúkọ mi yọ kúrò nínú ìwé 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 Ẹ fà yọ.
My Father, Lord, in this 8th month, Lord, remove my name from the book of forgotten. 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 Remove my name.
Ẹ fà yọ.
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 Remove my name.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Bí o bá rí àmì mẹ́ta ṣe, mo sọ tẹ́lẹ̀, mo dẹ̀ pàṣẹ.
If you say three amen to this, I prophesy and I decree in this 8th month, as the Lord liveth, the Spirit dwells, your name in the book of forgotten, God shall remove it.
Nínú oṣù kẹjọ yìí, bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ ń bẹ, orúkọ rẹ nínú ìwé ìgbàgbé, Olúwa fà á yọ jáde.
Amen. Amen. In the name of Jesus.
Ẹ pè Jésù lẹ́ẹ̀kan báyìí.
Call Jesus once.
Wọ́n ní bàbá mi o, nípa agbára tó rántí Joseph nílẹ̀ àjèjì, lóṣù kẹjọ yìí, Olúwa rántí mi fún rere.
My Father. By the power that remember Joseph in the strange land, this 8th month, remember me for good.
Ó yá, gbàdúrà.
Yes.
Orúkọ Jésù.
Of Jesus.
Bàbá
My Father.
Olúwa, nípa agbára tó rántí Joseph
By the power that remember Joseph in a strange land.
Olúwa rántí mi.
Lord, remember me.
Rántí mi.
Remember me. Remember me.
Olúwa rántí mi, Olúwa rántí mi, Olúwa rántí mi lóṣù yìí, Olúwa rántí mi.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
A ó tún àdúrà yẹn gbà.
We repeat that prayer.
Pé Jésù lẹ́ẹ̀kan tó.
Lord Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Nípa agbára tó rántí Joseph nílẹ̀ àjèjì, lóṣù kẹjọ yìí, Olúwa dìde.
By the power that remember Joseph in the strange land, in this 8th month, Lord, arise and remember me for good.
Ẹ rántí mi fún rere. Ẹ gbàdúrà.
Yes.
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Olúwa, agbára tó rántí Joseph
Lord, By the power that man Joseph in a strange land, in this 8th month, Lord, remember me for good.
lóṣù kẹjọ Olúwa rántí mi. Olúwa rántí mi.
Remember me.
Olúwa rántí mi.
Lord, remember me.
Olúwa rántí mi.
Lord, remember me.
Rántí mi.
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 Remember me.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Ìwọ agbára tó ń tilẹ̀kùn ire mọ́ ayé mi,
Power closing good things in my life.
tí ò jẹ́ kí ìwé ìrántí ó ti ṣí fún mi, Ó yá, lànà sọnù.
I have not made the book of remembrance open up to me. Catch fire.
Ariwo àdúrà.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, Ọlọ́run o, Jésù mi o.
My Father, I beg you.
Mo bẹ̀ ọ́ o. Gbogbo agbára tó tilẹ̀kùn ire mọ́ ayé mi.
Every power Shutting good thing in my life.
Tí ò jẹ́ kí ìwé ìrántí ó ṣí fún mi. Ẹ lànà sọnù.
Catch fire.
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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Bí ọ̀tá bá fẹ́ gbọ́n ire sọnù lọ́wọ́ ènìyàn,
If the enemy wants one to lose goodness,
ìgbà yẹn náà máa jẹ́ kó lálàá burúkú nígbà tí ire bá ń bọ̀.
is that time they will cause one to dream evil dream, and that dream will cancel that good thing.
Àlá yẹn á dẹ̀ fagilé ire náà. Ẹ jẹ́ gbàdúrà ẹ ní ìgbà méjì sí.
Let's pray two more times.
Wà ní bàbá mi o, nínú oṣù kẹjọ yìí, gbogbo agbára tó ń tilẹ̀kùn ire mọ́ ayé mi, tí ò jẹ́ kí ìwé ìrántí ó ṣí fún mi, ó yẹ lànà sọnù.
Say, my Father, in this 8th month, every power closing goodness in my life, that not the book of member open up to me. Catch fire.
Orúkọ Jésù nígbà mẹ́ta.
Call Jesus three times.
Ó yá gbàdúrà.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ìwọ agbára tó tilẹ̀kùn ire mọ́ ayé mi, tí ò jẹ́ kí ìwé ìrántí ó ṣí fún mi.
My Father, Good thing in my life. That the book of member open to me.
Lóṣù yìí, ó yá lànà.
Catch fire.
Ẹ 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 lànà.
Catch fire.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer. Jesus our Lord.
Bíbélì sọ pé ó ní lóòótọ́ wọ́n lè gbàgbé.
The Bible says, so surely they might forget you, but I will not forget thee.
Ó ní èmi kì yóò gbàgbé rẹ. Ẹ jẹ́ tún àdúrà yẹn gbà.
Let's pray that prayer.
Ẹ pé Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Ìwọ agbára tó ń gbọ́nrẹ́ sọnù lọ́wọ́ mi, tí ò jẹ́ kí ìwé ìrántí ó ṣí fún mi lóṣù kẹjọ yìí.
You power taking away goodness in my life. That open my book of be open to me in this 8th month.
Ẹ lànà sọnù.
Catch fire.
Ariwo àdúrà.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi ìwọ agbára tó gbọ́nrẹ́ sọnù lọ́wọ́ mi, tí ò jẹ́ kí ìwé ìrántí ó ṣí fún mi.
My Father. Good thing in my life. Open up to me.
Ó yá lànà.
Catch fire.
Lóṣù yẹn lànà.
Catch fire.
Ẹ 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 lànà.
Catch fire.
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 Gbàdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer. Jesus our Lord.
Sáré gbàdúrà ilé porúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
My Father.
Ìkóríta tí ìbànújẹ́ lọ dúró dè mí sí nínú oṣù yìí.
At that junction where bitterness is waiting for me in this month.
Ìkóríta tí ìbànújẹ́ lọ dúró dè mí nínú oṣù yìí.
That junction where sorrow is awaiting me in this month.
Olúwa finá labẹ̀ kọjá.
Lord, pass through them by your fire.
Ẹ gbàdúrà.
Yes.
Orúkọ Jésù. Bàbá
My Father.
Ìkóríta tí ìbànújẹ́ lọ dúró dè mí
At that junction that sorrow is awaiting for me in this month.
Olúwa iná labẹ̀ kọjá.
Lord, pass through them by fire.
Iná labẹ̀ kọjá.
Pass through them with your fire. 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 Pass through them with your fire.
Àdúrà Jésù Olúwa wa.
Amen.
A ó tún àdúrà yẹn gbà.
We will repeat that prayer.
Bíbélì wípé ìgbésẹ̀ kíún ló wà láàrin ikú sí ìyè.
The Bible said a big difference between death and life.
Ó ní ẹ máa ra ìgbà padà.
He said, be redeemed.
Torí búburú lé àwọn ọjọ́.
For the days are evil.
Pọ̀ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Ìkóríta tí ìbànújẹ́ lọ dúró dè mí sí lóṣù yìí.
That junction where sorrow is awaiting me in this month.
Olúwa fi máa ń la bẹ̀ kọjá.
Now pass through there with your fire.
Ẹ gbàdúrà.
Yes.
Orúkọ Jésù.
Jesus.
Bàbá Ìkóríta tí ìbànújẹ́ lọ
My Father. At that junction where sorrow is waiting for me in this 8th month.
nínú oṣù yìí. Olúwa fi máa ń
Lord, pass them by fire. Pass them with the fire. Pass them by fire. Pass them with the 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 fire.
Àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer. Jesus our Lord.
Àdúrà tí mo fẹ́ pè yìí.
The prayer I'm about to call.
Tara gbà á.
Pray with zeal.
Ìgbà ẹyọ kan ṣoṣo là ó gbà á.
Just pray one.
Lọ́dọ̀ olóore mi tí a ti gbàgbé mi.
Before my helper that I have been forgotten.
Olúwa dìde.
Lord, arise and open my book of remembrance in this month.
Lọ sí ìwé ìrántí fún mi níbẹ̀. Nínú oṣù yìí. Ó yá gbàdúrà.
Yes.
Orúkọ Jésù.
Jesus.
Bàbá Lọ́dọ̀ olóore mi tí a ti gbàgbé mi.
My Father.
Olúwa dìde.
Ṣíwèé ìrántí fún mi níbẹ̀. Nínú oṣù kẹjọ yìí, Olúwa dìde. Lọ ṣíwèé ìrántí fún mi níbẹ̀. Ó yá, yá, gbàdúrà. Níbi iṣẹ́ mi tí a ti gbàgbé mi.
Place of work.
Níbi iṣẹ́ mi tí a ti gbàgbé mi. Olúwa dìde. Ṣíwèé ìrántí fún mi níbẹ̀. Ní ẹ́mbásì tí a ti gbàgbé mi.
That embassy that have been forgotten.
Olúwa dìde.
Lord, arise.
Ṣíwèé ìrántí fún mi níbẹ̀.
Open my book of remembrance.
Ó yá, sọ̀rọ̀.
Pray.
Ó yá, sọ̀rọ̀.
Pray.
Ó yá, sọ̀rọ̀.
Pray.
Ó yá, sọ̀rọ̀.
Pray.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Pé Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus once, three times.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Kí oṣù kẹjọ yìí ó tó parí.
Before this 8 month run to an end, open my book of good things and let everyone rejoice with me.
Ẹ ṣí ìwé ìrántí ohun rere fẹ́mi náà. Kí gbogbo ayé bá mi yọ̀. Ó yá, gbàdúrà.
Prayer.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Olúwa, kí oṣù kẹjọ yìí ó tó parí.
Come to an end.
Olúwa dìde. Ẹ ṣí ìwé ìrántí fún mi náà. Ìwé ìrántí ohun rere. Ẹ ṣí fún mi. Ẹ ṣí fún mi. Ẹ ṣí fún mi. Kí gbogbo èèyàn bá mi yọ̀.
Everyone rejoice with me.
Ẹ ṣí fún mi.
Open it.
Ẹ ṣí fún mi.
Open it.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé.
Words come out, authority follows.
Bí àmín rẹ bá pé méje.
If your amen can be seven,
Ó pẹ́ tó ti ń gbààwẹ̀.
that's long you be fasting, that's long you be praying,
Ó pẹ́ tó ti ń gbàdúrà. Ó pẹ́ tó ti ń bá ọlọ́pẹ́ yọ̀.
long you be rejoicing with people.
Mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀.
I decree and I prophesy.
Kí oṣù yìí ó tó parí, a máa ṣí ìwé ìrántí kan.
Before this 8 will come to an end, open your book of remembrance. Amen. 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 Amen.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Ẹ sọ fún Ọlọ́run.
Talk to God.
Bàbá mi o.
My Father.
Ìṣẹ̀lẹ̀ tó yẹ kó ṣẹlẹ̀.
That thing that needs to happen.
Kí ìwé ìrántí ó lè ṣí fún mi.
For my book of remembrance to be open.
Olúwa, jẹ́ ó ṣẹlẹ̀ kíákíá.
Lord, let it happen quickly.
Ó yẹ, gbàdúrà.
Yes.
Orúkọ Jésù.
Jesus.
Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá mi o.
Father.
Ìṣẹ̀lẹ̀ tó yẹ kó ṣẹlẹ̀.
Incident that needs to happen.
Kí ìwé ìrántí tèmi náà lè ṣí. Olúwa, jẹ́ ó ṣẹlẹ̀. Kí oṣù yìí tó parí. Olúwa, jẹ́ ó ṣẹlẹ̀. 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 Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Olúwa, jẹ́ kó ṣẹlẹ̀.
Let it happen.
Ìṣẹ̀lẹ̀ tó yẹ kó ṣẹlẹ̀. Kí ìwé ìrántí tèmi náà bá ṣí. Olúwa, jẹ́ ó ṣẹlẹ̀.
Let it happen.
Ọlọ́run, jẹ́ ó ṣẹlẹ̀.
Let it happen.
Olúwa, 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 jẹ́ ó ṣẹlẹ̀.
Let it happen.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
A máa tún àdúrà yẹn gbà pé Jésù ní ìgbà mẹ́ta.
You are going to repeat Jesus and call Jesus three times.
Bàbá mi o.
My Father.
Lóṣù kẹjọ yìí.
In this 8 months, that thing that needs to happen.
Ìṣẹ̀lẹ̀ tó yẹ kó ṣẹlẹ̀. Kí ìwé ìrántí tèmi náà bá a ṣí.
For my book of remembrance to be open.
Olúwa, jẹ́ ó ṣẹlẹ̀.
Let it happen.
Ẹ gbàdúrà.
Yes.
Orúkọ Jésù. Bàbá
My Father.
Ìṣẹ̀lẹ̀ tó yẹ kó Kí ìwé ìrántí Olúwa, jẹ́ ó ṣẹlẹ̀.
That's what that needs to happen. For my book of remembrance to be open. Lord, let it happen.
Olúwa, jẹ́ ó ṣẹlẹ̀.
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 Lord, let it happen.
Wọ́n àdúrà Jésù Olúwa wa.
Amen.
Kọ́ bí mo ti gbọ́ eléyìí.
Here have I heard this.
Ká tó gbà á.
Before we pray,
Èyí tí mo gbọ́ ni pé Olúwa, ẹ má jẹ́ kémi náà tún fo oṣù yìí jagun mọ́.
the one I heard is Lord, I refuse to battle in this month.
Ìgbẹ́jà lọ gbàdúrà ìṣẹ̀lẹ̀ yẹn lẹ́ẹ̀kan sí.
Let's pray that prayer before now.
Wà ní bàbá mi o.
Say, my Father, Call Jesus once.
Lórúkọ Jésù ẹyọ kan. Ìṣẹ̀lẹ̀ tó yẹ kó ṣẹlẹ̀.
That thing that needs to happen.
Kí ìwé ìrántí tèmi náà bá a ṣí lóṣù yìí.
For my book of remembrance to be open.
Olúwa, jẹ́ ó ṣẹlẹ̀.
Lord, let it happen.
Ó yá, gbàdúrà.
Yes.
Orúkọ Jésù. Bàbá Ìṣẹ̀lẹ̀ tó yẹ kó ṣẹlẹ̀.
My Father. Happen.
Kí ìwé ìrántí tèmi náà bá a ṣí lóṣù yìí.
For my book of remembrance to be open up. Lord, this Lord, let it happen.
Olúwa, jẹ́ ó ṣẹlẹ̀. Olúwa, jẹ́ ó ṣẹlẹ̀.
Lord, let it happen.
Olúwa, jẹ́ ó ṣẹlẹ̀.
Lord, let it happen.
Jẹ́ ó ṣẹlẹ̀.
Let it happen, Lord.
Olúwa, jẹ́ ó ṣẹlẹ̀.
Lord, let it happen.
Ọlọ́run, jẹ́ ó ṣẹlẹ̀.
Lord, let it happen.
Olúwa, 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 jẹ́ ó ṣẹlẹ̀.
Let it happen.
Olúwa, jẹ́ ó ṣẹlẹ̀.
Lord, let it happen.
Olúwa, jẹ́ ó ṣẹlẹ̀.
Lord, let it Let it happen.
Olúwa jẹ́ ó ṣẹlẹ̀. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Tí mo fẹ́ pé iye ẹ̀kan ṣoṣo ló gbà.
You pray this once.
Orúkọ Jésù méje.
Call Jesus seven times.
Orúkọ Jésù méje.
Call Jesus seven times.
Wà ní bàbá mi o.
Father.
Lóṣù kẹjọ yìí.
In this eight months, I refuse to battle in this 8 months.
Ẹ má jẹ́ tún foṣù yìí jagun. Ẹ jẹ́ kémi náà lẹ́nu ọpẹ́.
Let me have cause to testify.
Ó yá gbàdúrà.
Yes.
Orúkọ Jésù.
In the name of Jesus. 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 In the name of Jesus.
Bàbá nínú oṣù kẹjọ yìí.
My Father. In this 8th month, I refuse to battle in battle.
Ẹ má jẹ́ tún foṣù yìí jagun. Ẹ má jẹ́ foṣù yìí jagun.
I refuse to battle in this 8 months.
Ẹ má jẹ́ foṣù yìí jagun.
I refuse to battle in this 8 months.
Ẹ má jẹ́ foṣù yìí Ẹ má jẹ́ foṣù yìí Ẹ jẹ́ kémi náà lẹ́nu ọpẹ́.
I refuse to battle in this 8 months. I refuse to battle in this 8 months. Let me testify.
Ẹ jẹ́ lẹ́nu ẹ̀rí.
Let me testify.
Ẹ jẹ́ lẹ́nu ọpẹ́.
Let me testify.
Ẹ jẹ́ lẹ́nu ẹ̀rí.
Let me testify.
Ẹ jẹ́ lẹ́nu ọpẹ́.
Let me testify.
Ẹ jẹ́ lẹ́nu ẹ̀rí.
Let me testify.
Ẹ jẹ́ lẹ́nu ọpẹ́.
Let me testify.
Ẹ jẹ́ lẹ́nu ẹ̀rí.
Let me testify.
Ẹ jẹ́ lẹ́nu ọpẹ́.
Let me testify.
Ẹ jẹ́ lẹ́nu ẹ̀rí.
Let me testify.
Ẹ jẹ́ lẹ́nu ọpẹ́.
Let me testify.
Ẹ jẹ́ lẹ́nu ẹ̀rí.
Let me testify.
Ẹ jẹ́ lẹ́nu ọpẹ́.
Let me testify.
Ẹ jẹ́ lẹ́nu ẹ̀rí.
Let me testify.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Bí àmì rẹ bá pé márùn-ún.
If your amen can be five, I speak as the prophet of God in this fifth month.
Mo sọ̀rọ̀ bí wòlíì Ọlọ́run jáde nínú oṣù kẹjọ yìí. O ò ní foṣù yìí jagun lásán.
You will not battle in this eighth month.
Àmín.
Amen. Amen.
Àmín lórúkọ Jésù.
Ẹ pariwo.
Shout.
Ẹ pe Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Olúwa lóṣù kẹjọ yìí.
Lord, in this eighth month, make my case Yeah.
Ẹ sọ̀rọ̀ tèmi náà dayọ̀. Ó yá gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá Olúwa lóṣù kẹjọ yìí.
My Father.
Ẹ sọ̀rọ̀ tèmi náà dayọ̀.
Lord, settle my case.
Ẹ sọ̀rọ̀ tèmi náà dayọ̀.
Settle my case.
Ẹ sọ̀rọ̀ mi dayọ̀.
Settle my case.
Ẹ sọ̀rọ̀ tèmi náà dayọ̀.
Settle my case.
Ẹ sọ̀rọ̀ tèmi náà dayọ̀.
Settle my case.
Ẹ sọ̀rọ̀ mi dayọ̀.
Settle my case.
Ẹ sọ̀ dayọ̀. Ẹ sọ̀ dayọ̀.
Settle my case.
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 Ẹ sọ̀rọ̀ mi dayọ̀. Ẹ sọ̀rọ̀ mi dayọ̀.
Settle my case.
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 Ẹ sọ̀ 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 dayọ̀.
Settle my case.
Ẹ sọ̀rọ̀ mi dayọ̀.
Settle my case.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Jésù Olúwa wa.
Amen.
Ẹ jájọ kọrin.
Let's sing this song.
Sọ́dayọ̀ Olúwa sọ́dayọ̀. Sọ́dayọ̀ Olúwa sọ́dayọ̀. Ọ̀rọ̀ ẹ̀dùn mi, ọ̀rọ̀ ẹ̀dùn mi lóṣù yìí sọ́dayọ̀. Kí lẹ wí? Sọ́dayọ̀ Olúwa sọ́dayọ̀. Ó yá. Sọ́dayọ̀ Olúwa sọ́dayọ̀. Ọ̀rọ̀ ẹ̀dùn mi, ọ̀rọ̀ ẹ̀dùn mi lóṣù yìí sọ́dayọ̀. Sọ́dayọ̀ Olúwa sọ́dayọ̀. Sọ́dayọ̀ Olúwa sọ́dayọ̀. Ọ̀rọ̀ ẹ̀dùn mi, ọ̀rọ̀ ẹ̀dùn mi lóṣù yìí sọ́dayọ̀. Sọ́tìẹ́.
Sọ́dayọ̀ Olúwa sọ́dayọ̀.
Ayérayé o.
Sọ́dayọ̀ Olúwa sọ́dayọ̀.
Ọ̀rọ̀ ẹ̀dùn mi, ọ̀rọ̀ ẹ̀dùn mi lóṣù yìí sọ́dayọ̀.
Ọ̀rọ̀ ẹ̀dùn mi lóṣù yìí sọ́dayọ̀. Lóṣù yìí sọ́dayọ̀. Ọ̀rọ̀ ẹ̀dùn mi lóṣù yìí sọ́dayọ̀.
Ọ̀rọ̀ ẹ̀dùn mi lóṣù yìí sọ́dayọ̀.
Lóṣù yìí sọ́dayọ̀.
Sọ́dayọ̀.
Lóṣù yìí sọ́dayọ̀.
Sọ́dayọ̀.
Lóṣù yìí sọ́dayọ̀.
Sọ́dayọ̀.
Amen.
Amen.
Bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ ń bẹ, níwájú ẹni tí èmi wà.
And the Lord liveth. The Spirit liveth. Before him that I stand.
Mo sọ tẹ́lẹ̀ sí oṣù tuntun yìí.
I decree this 8 months.
Nínú oṣù yìí gan, ìwọ tó ṣe àmì méje, Olúwa yóò sọ̀rọ̀ rẹ dayọ̀.
In this 8 months. You that say seven amen. The Lord shall settle your case. Amen. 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 Amen.
Àmín lórúkọ Jésù.
Ìyàdúrà wa kù mẹ́ta.
Three prayer.
Ẹ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Olúwa, èmi ò rí oṣù yìí rí.
Lord, I have not journeyed this month.
Jẹ́ kí áńgẹ́lì àánú ó síwájú mi lọ.
Let your angel of mercy go before me.
Ní gbogbo ìrìn àjò mi nínú oṣù kẹjọ yìí.
In all my journey in this 8 months.
Ó yá gbàdúrà.
Prayer.
Orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus. In the name of my Father.
Olúwa, èmi ò rí oṣù yìí rí.
I have not journeyed this 8 months before.
Rán áńgẹ́lì rẹ síwájú mi.
Lord, send your angel before me.
Áńgẹ́lì àánú ẹ Mi lọ nínú oṣù kẹjọ yìí.
Your angel of mercy.
Ẹ síwájú mi lọ nínú oṣù kẹjọ yìí. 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 Gbàdúrà, Jésù Olúwa wa.
Amen.
Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Olúwa, nínú oṣù kẹjọ yìí, má gbà fún ọ̀tá láti fọmọ dá mi lóró.
Lord, in this eighth month, don't allow the enemy to torment me with my children.
Má gbà fún ọ̀tá kí ọwọ́ adánilóró ríṣẹ́ ṣe nínú ìdílé mi.
Don't allow the enemy to avenge over in my family.
Má gbà fún ọ̀tá kí ọwọ́ adánilóró fọmọ dá mi lóró.
Don't allow the enemy to avenge me with my children.
Má gbà fún ọ̀tá kí ọwọ́ adánilóró ríṣẹ́ ṣe nínú ìdílé mi.
Don't allow the enemy to avenge to successful in my household.
Orúkọ Jésù mẹ́ta.
Call Jesus three times.
Ẹ gbàdúrà.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, nínú oṣù kẹjọ ẹ má gbà fún ọ̀tá àti ọwọ́ adánilóró láti fọmọ dá mi lóró.
In this eighth month, don't allow the enemy the evil one To my children.
Ẹ má gbà fún ọwọ́ adánilóró láti ríṣẹ́ ṣe nínú ìdílé mi.
Don't allow the enemy to attack my in my household.
Ẹ má gbà fún Ẹ má gbà fún ọwọ́ adánilóró láti ríṣẹ́ ṣe nínú ayé mi.
Don't allow the enemy. Don't allow the enemy to torment me in my family.
Gbọ́ àdúrà, Jésù Olúwa wa.
Amen.
Wá fi ẹyọ kan sí Olúwa, nínú oṣù kẹjọ yìí, jẹ́ kí èmi náà gba ìròyìn ayọ̀.
Lord, in this eighth month, let me hear good news.
Ó yá, fìtara porúkọ Jésù náà.
Yes.
Orúkọ Jésù. Bàbá
My Father.
Olúwa, nínú oṣù kẹjọ yìí, jẹ́ kí èmi náà gba ìròyìn ayọ̀.
Lord, in this Let me hear
Jẹ́ n gba ìròyìn ayọ̀.
Let me hear good news.
Olúwa, jẹ́ n gba ìròyìn ayọ̀.
Let me hear good news.
Jẹ́ n gba ìròyìn ayọ̀. Jẹ́ n gba ìròyìn ayọ̀.
Let me hear good news.
Jẹ́ n gba ìròyìn ayọ̀.
Let me hear good news.
Jẹ́ n gba ìròyìn ayọ̀.
Let me hear good news.
Jésù Olúwa wa.
Jesus, our Lord.
Ní báyìí, a fẹ́ ṣe ìsọmọ lórúkọ fún oṣù yìí.
Now I want to name this month.
Nínú ẹ̀mí wa, gbé oṣù kẹjọ dání báyìí.
In our spirit, carry the eighth month.
Wàá máa wá pè lórúkọ tó fẹ́ kó jẹ́.
You begin to name it the name you want it to be.
Ìwọ oṣù kẹjọ, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
You this eighth month. Hear the words of the Lord.
Oṣù ìrántí ohun rere mi ló máa jẹ́.
It shall be my month of remember of good things.
Oṣù àánú mi.
My month of mercy.
Oṣù ìgbédìde.
My month of upliftment.
Oṣù ìrànlọ́wọ́.
My month of help.
Oṣù oríire.
My month of goodness.
Ó yá, gbàdúrà. Orúkọ Jésù.
Jesus.
Bàbá mi, ìwọ oṣù kẹjọ, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
My Father. You this eighth month. Hear the words of the Lord.
Oṣù ìrántí ohun rere mi.
You are my month of goodness.
Oṣù àánú mi.
My month of mercy.
Oṣù ìgbédìde.
My month of upliftment.
Oṣù tí màá ti rí àánú gbà.
My month I will receive mercy.
Oṣù tí rí àti wá mi wá.
My month of goodness will locate My month I will not lose children.
Oṣù tí mi ò ní sọ́mọ́ nù. Oṣù tí mi ò ní sọ aya Oṣù tí màá ti kórè.
The month I will not lose my wife. The month I will harvest.
Oṣù tí màá ti rí àánú gbà.
I will harvest and reap.
Oṣù kẹjọ.
In this eighth month.
O ò ní gbàbọ̀dè tì mí.
You will not go against me.
Oṣù kẹjọ.
You this eighth month.
Lọ mú oríire wá fún mi.
Go and bring goodness to my life.
Lọ mú ọyọ̀ wá fún mi.
Go and bring goodness to my life.
Lọ mú owó wá fún mi.
Go and bring goodness to my life.
Áńgẹ́lì owó.
Angels of money.
Nínú oṣù yìí.
In this eighth month.
Ẹ wá jíṣẹ́ owó fún mi.
Come and send message of money.
Áńgẹ́lì ìrànlọ́wọ́.
Angels of help.
Nínú oṣù yìí.
In this month.
Ẹ wá jíṣẹ́ ìrànlọ́wọ́ fún mi.
Come and help. Angels of help.
Ibi gbogbo tí n bá dé.
Wherever I go to.
Nínú oṣù kẹjọ.
In this eighth month.
Olúwa, jẹ́ n rí àánú gbà.
Let me receive mercy.
Ibi gbogbo tí n bá dé.
Wherever I go to.
Nínú oṣù kẹjọ.
In this eighth month.
Olúwa, jẹ́ n rí àánú gbà.
Lord, let me receive your mercy.
Gbọ́ àdúrà, Jésù Olúwa wa.
Amen.
Múra kó máa ṣe àmín bí mo ti ń gbàdúrà fún ọ.
Prepare to say amen as I pray for you.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ọba àwọn ọba, gbé ọ̀gá fún àdúrà sọtẹ́lẹ̀ fún oṣù kẹjọ.
King of Kings, we exalt you. For the prophetic prayer of this eighth month, we exhort you that you have heard our prayer.
A yìn ọ́ lógo torí pé ẹ ti gbọ́ àdúrà wa. Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa.
Lord, accept our thanks.
Ògo ni fún orúkọ rẹ.
Glory be to your name.
Mo sọ tẹ́lẹ̀ sí ayé rẹ.
I prophesy to your life as you journey in this month, in this eighth month, your book of remember of good things, the Lord shall open up to you.
Bí o ti ń rìnrìn àjò rẹ lọ nínú oṣù kẹjọ yìí, ìwé ìrántí ohun rere, Olúwa yóò ṣí fún ọ bẹ́ẹ̀. Bí o ti ń rìnrìn àjò rẹ lọ nínú oṣù kẹjọ yìí, ìwé ìrántí ohun rere, Ọlọ́run yóò ṣí fún ọ.
As you journey in this eighth month, your book of remember of good things, the Lord shall open it for you.
Oṣù kẹjọ jẹ́ oṣù pàtàkì.
Your eighth month is an important month.
Ó jẹ́ oṣù pàtàkì nínú ayé tèmi náà.
It's an important month in my life because it's my month of birth.
Orí ọjọ́ ìbí mi nìyẹn. Ọjọ́ 5 oṣù yìí, òun ni ọjọ́ ìbí mi.
The fifth day of this month is my birthday.
Mo fi ọjọ́ yẹn gbàdúrà.
I pray for you.
Májẹ̀mú ọjọ́ tá a bí mi.
The covenant of the day I was born.
Mo fi sọ tẹ́lẹ̀ sí ayé rẹ.
I prophesy to your life.
Ìṣẹ̀lẹ̀ tó yẹ kó ṣẹlẹ̀ kí ìwé ìrántí lè ṣí fún ọ.
That thing that needs to happen for the book of remembrance to open up to you.
Ìṣẹ̀lẹ̀ náà, Olúwa fàyè gbà á.
Let not allow it to happen.
Gbogbo agbára tó ń tilẹ̀kùn ire mọ́ tí ò jẹ́ kí ìwé ìrántí rẹ̀ ó ṣí.
All power shutting doors of goodness and not be your book of remembrance to be open.
Irú agbára bẹ́ẹ̀, ó yẹ kó laná sọnù.
Such power, let them catch fire.
Nípa agbára tó ṣí ìwé ìrántí fún Jósẹ́fù ní ilẹ̀ àjèjì.
By the power that opened the book of remembrance for Joseph in a strange land.
Bí àmín rẹ̀ bá pé méje, agbára Ọlọ́run ó ṣí ìwé ìrántí bẹ́ẹ̀.
Amen can be seven. Let the power of God open it. Amen. Amen. Amen.
Amen. Amen. Amen. Amen. In the name of
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Èmi ní ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Ẹ jẹ́ ká fi àdúrà ìránṣẹ́ sí àwọn ènìyàn wa.
Let's send for this prayer to our relatives.
Bí Ọlọ́run ga fún ìparí ìṣọ́ òru ọlọ́jọ́ 21 wa.
Where thanks be to our God who conclude our 21 days vigil.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀rí ni a ti ń gbọ́.
Series of testimony you've been hearing.
Tí wọn náà bá ní ọ̀rọ̀ ẹ̀rí, o lè fi ṣọwọ́ sí wa.
If you have your own testimony, you can send forth to us.
Fún àwọn àdúrà wa mìíràn,
For others of our prayers,
ẹ lè lọ sí orí YouTube wa.
go to our YouTube page.
Kẹ́ ẹ ṣàwárí Pásítọ̀ Túndé Bámigbóyè.
Search Pastor Tunde Bamigboye.
Tàbí kẹ́ ẹ lọ sí àwọn wẹ́bsáìtì wa,
Or you go to our website,
www.tundebamigboye.org
www.tundebamigboye.org
tàbí www.ccdministries.org.
Or www.ccdministry.org.
Fún àwọn àdúrà Yorùbá wa ojoojúmọ́,
For our daily Yoruba prayers,
ẹ lè forúkọ ṣọwọ́ sí Yorùbá Prayer Team
write forth your name at Yoruba Prayer Team On our Facebook page.
ní orí Facebook. Àti lé ní 8,000 members.
We have up to 8,000 members.
Ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n sì ń sọ̀rọ̀ ẹ̀rí.
Series of people are testifying.
Àbákan náà, ẹ má gbàgbé ìpàdé orí òkè wa tá a máa ń ṣe lóṣù mẹ́ta mẹ́ta.
Likewise, don't forget our mountain program that we do every 3 3 months.
Ó máa wáyé ní August 16, 17 and 18.
It's going to come up August 16, 17, and 18.
Fún ìrànlọ́wọ́ àdúrà bí ìgbaninímọ̀ràn, ẹ lè pè sórí nọ́mbà yìí: 080 238 126 85.
For help in prayer or counseling, call on this number, 080 238 126 85.
080 238 126 85.
080 238 126 85.
Tí ẹ bá pè tó bá dàbẹ́ ní pé a gbé, bóyá wà ń bí iṣẹ́ ìránṣẹ́, ẹ lè fi message sílẹ̀.
If you call it since we do not pick it, maybe we are in the ministry, you can send forth message.
Ògo ní forúkọ Olúwa.
Glory be to God.
Mo sọ tẹ́lẹ̀ sí ayé rẹ o.
I prophesy to your life.
Mo ti rí àmì mẹ́ta ṣe.
As you say three amen.
Ìrìn àjò oṣù kẹjọ yìí, ò ní fi jẹun lásán.
Your journey this 8 months, you will not eat alone.
Àmín, àmín lórúkọ Jésù.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Ẹ̀yin Olúwa lógo.